Ní ọdún 2004, lásìkò ìṣèjọba Olúṣẹ́gun Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà, ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà náà ó kéde ìlú ọ̀fararọ, irú ìlú ọ̀fararọ yìí ní ìpínlẹ̀ Plateau. Lára àwọn tí wọ́n ń pariwo tí wọ́n ní ìkéde ìlú ọ̀fararọ tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó kéde nígbà náà, nígbà tó wà láàrẹ ní ìpínlẹ̀ Plateau, tó wà láàrẹ lórí Nàìjíríà, tó fi kéde ìlú ọ̀fararọ nípínlẹ̀ Plateau, lára àwọn tí wọ́n ń kígbe tako ìgbésẹ̀ ìgbà náà, lára wọn ni gómìnà ìgbà náà, ìyẹn Síwájú Bọ́lá Ahmed Tinubu, nígbà tó wà ní gómìnà ní ìpínlẹ̀ Èkó, táwọn náà ń jáde tán sọ̀rọ̀ wípé èyí ọ̀yẹ́ kéde ìlú ọ̀fararọ náà, òun náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lòun náà ti wá kéde yìí nígbà tó wà láàrẹ, tó náà ní agbára àti àṣẹ yẹn. Mo fẹ́ kẹ́ ẹ gbé yẹ̀ wò tó ṣẹlẹ̀ ńgbà náà àti tó ń ṣẹlẹ̀ ní ìsìn.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Ó ti sọ̀rọ̀ o. Kí ni ohun tí gómìnà ìpínlẹ̀ Rivers sọ lórí ìkéde ìlú ọ̀rọ̀gbọ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó kéde ní alẹ́ ọjọ́ ìṣẹ́gun Tuesday, ọjọ́ 18 oṣù kẹta ọdún tá a wà yìí, tí ó fi ní kí gómìnà, igbákejì rẹ̀ àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers pé kí wọ́n máa lọlé ná fún oṣù 6, tó sì yan adarí ológun tí ó máa ṣèjọba ní ìpínlẹ̀ Rivers. Kí wá ní ohun tí àwọn èèyàn ń wí? Kí ni àwọn èèyàn ń sọ? Kí lèrò àwọn èèyàn lórí ìkéde ìlú ọ̀fararọ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó kéde? Ṣùgbọ́n kí n tó mú èrò àti ìwòye àwọn èèyàn wá fún yín, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú ohun tí gómìnà gangan sọ fúnra rẹ̀, ìyẹn gómìnà ìpínlẹ̀ Rivers, Fubara. Ẹ jẹ́ mú wá ká wò ó, ká gbọ́n tí ó bá àwọn ọmọ àwọn ènìyàn ìpínlẹ̀ Rivers, ká gbọ́n tó bá wọn sọ lórí ìkéde ìlú ọ̀fararọ eléyìí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó kéde ní ọjọ́ ìṣẹ́gun Tuesday, ọjọ́ 18 oṣù kẹta ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí ó ṣe tó wa lọ́wọ́, press release by the Executive Governor of Rivers State. My dear Rivers people, I address you today with a deep sense of responsibility and calm as we navigate this unfortunate moment in our state's political history. Since assuming office as your governor, all my actions and decisions have been guided by my constitutional oath of office and a great sense of duty. We prioritize the protection of lives and property and ensure the continuous progress of our dear state. Even in the face of the political impasse, we have remained committed to constitutional order and the rule of law, putting the interest of our people above all else. This was why, immediately after Mr. President's intervention to broker peace, we did not hesitate to implement the agreed terms in good faith, including welcoming back commissioners who had previously resigned on their own volition.
Furthermore, we moved swiftly to comply with the Supreme Court's judgment. Immediately we received the certificate through copy of the judgment to return the state to normalcy. These steps were taken not for personal gains, but to foster peace, unity, and stability in our dear states. Unfortunately, at every turn, members of the Rivers State House of Assembly frustrated our efforts, thus making genuine peace and progress difficult. Our priorities remain the security of lives and property and advancing the well-being and prosperity of Rivers State. Yes, we have political disagreements, but good governance had continued. Salaries have been paid and great projects were being executed to move the state forward. Above all, Rivers State is safe, secured, and peaceful under our watch. At this critical time, I urge all Rivers people to remain peaceful and law-abiding. We will engage with all relevant institutions to ensure that our democracy remains strong and that Rivers State continues to thrive. We have always been a resilient people, and we will face this situation with wisdom, patience, and unwavering faith in the democratic process. God bless Rivers State. God bless the Federal Republic of Nigeria. Sir Siminalayi Fubara, GSSRS. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Rivers Fubara tí ó fi síta lórí ìkéde kónílégbélé, ìkéde lórí ìkéde ìlú ọ̀fararọ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó kéde nípínlẹ̀ Rivers lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 18 oṣù kẹta ọdún tá a wà yìí. Òun náà ni ẹ ti gbọ́ tí a mú wá fún yín, tẹ́yìn náà ti gbọ́ yẹn. Ohun tí gómìnà Fubara, ohun tó ń gbìyànjú láti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ tá a mú wá fún yín yẹn lédè Gẹ̀ẹ́sì, tó gbìyànjú láti sọ náà ni wípé ó kí àwọn ènìyàn ìpínlẹ̀ Rivers pé wọ́n kú ìfaradà lásìkò tí àwọn wà nípínlẹ̀ Rivers yìí látàrí bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ń darí rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó kéde ìlú ọ̀fararọ. Ó ní gbogbo ipá àti ìgbìyànjú láti jẹ́ pé kí àlàáfíà kó jọba, kí ìlú ó tòrò, kí ìlú ó tùbà kó tùṣẹ, kí ìpínlẹ̀ Rivers kó sì lè máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí ẹ̀jẹ́ tó ń jẹ́ lásìkò tí òun ń jẹ́jẹ́ tó ń gba ìṣàkóso, tó ń jẹ́jẹ́ láti gba ìṣàkóso ìṣèjọba ìpínlẹ̀ Rivers. Ó ní ṣùgbọ́n ó jẹ́ ìbànújẹ́ ọkàn, ó sì jẹ́ ìyàlẹ́nu fún òun wípé pẹ̀lú gbogbo agbára àti ìgbìyànjú tóun sà láti jẹ́ pé kí ìpínlẹ̀ Rivers kó wà lálàáfíà, káwọn èèyàn ìpínlẹ̀ Rivers kí wọ́n máa gbégbé ayọ̀ àti àlàáfíà, kí tẹ̀síwájú kó sì lè máa bá ìpínlẹ̀ Rivers pẹ̀lú àwọn iṣẹ́ ọlọ́kan-ò-jọ̀kan tí òun ní lákàá láti máa ṣe fún ìdàgbàsókè ìpínlẹ̀ Rivers. Ó ní ṣùgbọ́n àwọn ènìyàn kan tí wọ́n wò wípé àwọn lágbára ju gbogbo àwọn ènìyàn ìpínlẹ̀ Rivers lọ, pé gbogbo ìgbìyànjú òun ni wọ́n ń jẹ́ kó já sí pàbó. Kò sàmẹ́nu bà ipa tí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Rivers tí wọ́n kó lórí àti mú akùdé bá ìgbìyànjú òun àti akitiyan òun Kí ìpínlẹ̀ Rivers kó lè máa wà lálàáfíà, kó lè máa lọ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó mẹ́nu bà ìdájọ́ ilé ẹjọ́ gíga tó ga jù lórí Nàìjíríà, Supreme Court, pé ara pé òun nífẹ̀ẹ́ ìdàgbàsókè, ìlọsíwájú, àlàáfíà ìlú náà ló jẹ́ kóun ó bọ̀wọ̀ fún ìdájọ́ ilé ẹjọ́ láti má jẹ́ kí ìlú dàrú, láti má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ ló fi bọ̀wọ̀ fún ìdájọ́ ilé ẹjọ́ tó ga jù lórí Nàìjíríà. Ó ní pẹ̀lú gbogbo àwọn ìṣòro yìí, ó ní síbẹ̀ náà òun ò dáwọ́ iṣẹ́ rere dúró nípínlẹ̀ Rivers. Gbogbo ohun tí òun rí pé òun lè ṣe láti jẹ́ pé kí ìpínlẹ̀ Rivers kó wà lálàáfíà ni òun ṣe. Ó ní ṣùgbọ́n síbẹ̀ náà, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n padà lo agbára tiwọn lórí ìpínlẹ̀ Rivers nípa bí wọ́n ṣe kéde ìlú ọ̀fararọ. Ó wá rọ gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Rivers wípé kí wọ́n sì ṣe sùúrù, kí wọ́n máa lọ ní àlàáfíà, kálukú máa ṣe ọrọ̀ ajé rẹ̀ pẹ̀lú àlàáfíà, pé àwọn ó tẹ̀síwájú láti lè jẹ́ pé kí ìpínlẹ̀ Rivers kí ó padà sí ìṣèjọba tiwantiwa, pé gbogbo ọ̀nà àti ipá táwọn bá ní làwọn tọ̀ ní ìbámu pẹ̀lú òfin tí ó gbé ìṣèjọba àwa ara wa kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Rivers Fubara tí ó sọ, òun náà lẹ ti gbọ́ tí a mú wá fún yín yẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan òǹwòye tẹ̀dẹ̀ mọ̀ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ni ìwòye yín àti èrò tiyín lórí ìkéde ìlú ọ̀fararọ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó kéde nípínlẹ̀ Rivers yìí fún oṣù 6, tó sì ní kí àwọn gómìnà, gbákejì gómìnà àti àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers pé kí wọ́n lọ rọ́kúnlé, kí wọ́n máa lọ ilé wọn náà fún oṣù 6? Ẹ fi èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rántí, ó yẹ ká lọ sínú ìtàn díẹ̀ wípé ní ọdún 2004, lásìkò ìṣèjọba Olúṣẹ́gun Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà, ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà náà ó kéde ìlú ọ̀fararọ, irú ìlú ọ̀fararọ yìí ní ìpínlẹ̀ Plateau. Lára àwọn tí wọ́n ń pariwo tí wọ́n ní ìkéde ìlú ọ̀fararọ tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó kéde nígbà náà, nígbà tó wà láàrẹ ní ìpínlẹ̀ Plateau, tó wà láàrẹ lórí Nàìjíríà, tó fi kéde ìlú ọ̀fararọ nípínlẹ̀ Plateau, lára àwọn tí wọ́n ń kígbe tako ìgbésẹ̀ ìgbà náà, lára wọn ni gómìnà ìgbà náà, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nígbà tó wà ní gómìnà ní ìpínlẹ̀ Èkó, táwọn náà ń jáde tán sọ̀rọ̀ wípé èyí ò yẹ. Ìlú ọ̀fararọ náà, òun náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lòun náà ti wá kéde yìí nígbà tó wà láàrẹ, tó náà ní agbára àti àṣẹ yẹn. Mo fẹ́ kẹ́ ẹ gbé yẹ̀ wò n tó ṣẹlẹ̀ ńgbà náà àti tó ń ṣẹlẹ̀ ní ìsìn. Ẹ fi èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára dẹ́dàá láṣẹ Èdùmàrè.